Ah, this is not fair.
ALF Yorùbá TV.
Ẹ wo, àwọn arúfin pọ̀ nínú àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àlàyé ń bọ̀ lórí fọ́nrán tí mo fi wọlé òun ṣáájú àkókò náà. Àjọmọye kókó tí ń bẹ nínú ìròyìn àmọ́ gbé yẹ̀wò báyìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Látàrí ìwà kò bófin mu tí DPO ọlọ́pàá hù ní Àbújá pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ fọ́ arákùnrin kan létí, ọ̀gá àgbà ọlọ́pàá ní Àbújá ti pàṣẹ ìṣípòpadà rẹ̀ lólùlulẹ̀ yìí tí ń ṣe Àbújá náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ti tẹ ògbólógbòó adigunjalè tó jẹ́ ọmọ ọdún 15 ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú oríṣiríṣi àwọn ohun ènìyàn tí ó ti ṣe bẹ́ẹ̀ tó ti jí gbé. Èmi ò ṣetán o, n sì ní ṣetán láti dúnàádúrà àbí kí n san owó ìtúsílẹ̀ kankan fún àwọn agbébọn àti àwọn ajínigbé. Kálukú ló gbọ́dọ̀ mọ̀nà tí yóò fi máa ṣe bẹ́ẹ̀ dáàbò bo ara rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Niger ló sọ èyí di mímọ̀. Bàbá ń gbọ́ pé ransom kẹ̀ ó dayé àtúnwá, àwọn eléyìí ò rí gbà ó. Níṣẹ́ ni àwọn agbébọn kọjá ààyè wọn pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tó fẹ́ gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ ènìyàn tó jí gbé. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣekú pa wọ́n nípakúpa. Ìjàmbá burúkú kan ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, èyí tó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ènìyàn 8 látàrí bí ọkọ̀ tirẹ́là Dangote bó ṣe bẹ́ẹ̀ yalu àwọn ènìyàn ní agbègbè náà. Lágbọn òṣèlú, mílíọ̀nù 10 náírà fún ìjọba ìbílẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ní ìbò tó pọ̀ jù fún ẹgbẹ́ òṣèlú APGA nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Anambra wọn ló ṣe ìlérí ọ̀rọ̀. Àwọn Fúlàní agbébọn náà ṣekú pa ọmọ ogun ilẹ̀ yìí kan èyí tó ń bẹ lẹ́nu ìsinmi lẹ́nu iṣẹ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara. Ìjà kúgbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti ń ṣe bẹ́ẹ̀ nágbára náà gbòòrò tá a ti ń tẹ̀sẹ̀ kúkúrú ọ̀nà tó jìn láti mú ìròyìn wá lájẹ́ òbalẹ̀. Bó sì ṣe ń lọ báyìí la ṣe ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Àyànfẹ́ Elédùmarè lórúkọ níròyìn yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mà ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn náà ń lókù tájọ mọ́ ṣàgbéyẹ̀wò rẹ̀. Látàrí ìwà kò bófin mu tí DPO ọlọ́pàá wù làbújá pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ fọ́ arákùnrin kan létí, ọ̀gá àgbà ọlọ́pàá ní Àbújá tí ìṣòlùlulẹ̀ yìí ó ti pàṣẹ ìṣípòpadà fún DPO náà. Ọ̀gá àgbà ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí ní Àbújá, Miller Dantawaye, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ fi ohun náà léde látẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní Àbújá, eyín Josephine Adeh, ló ṣe ní àlàyé pé fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri orí ayélujára níbi tó ti ń ṣe àfihàn ẹni tó jẹ́ DPO àwọn ọlọ́pàá ní agbègbè tó pè ní Wùsáfà tí ń ṣe olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, ó ní ó ṣe bẹ́ẹ̀ kó ìgbájú ìgbámú tí kẹ́ríkẹ́rí tó ń bá ròde ló kó bo arákùnrin kan ṣáájú kí ó tó fi páńpẹ́ òfin mú, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá làbújá tí wọ́n kọ̀rọ̀ ojú sí ọ̀rọ̀ náà tó sì ṣe ní àlẹ́ wípé irú ìwà bẹ́ẹ̀ kò bójúmu tó, bẹ́ẹ̀ ni kò bófin mu, kò sì sí nínú ìlànà iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní fún ìdí èyí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé ẹni tó jẹ́ DPO náà kúrò ní agbègbè Wùsáfà yìí tó sì ti sípò rẹ̀ padà lọ sí agbègbè ibòmíì nínú èyí tí iléeṣẹ́ ọlọ́pàá tánà ìwádìí sì tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọ̀hún. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ láti ọ̀dọ̀ ọlọ́wọ́ dán wa lórí bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe lọ nínú mọ̀ọ́máwòrán ọ̀hún.
Ah, this is not fair. Leave him alone. No, this is not nice. Oh.
You see this police guy, eh?
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Gombe ti tẹ ògbólógbòó adigunjalè tó jẹ́ ọmọ ọdún 15, 15 years, ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan àwọn ènìyàn tó ti ṣe bẹ́ẹ̀ tó ti jí gbé. Ọmọ ọdún 15 kan ló mà ti jí gìrì tó sì ya ògbóǹtarìgì nínú ìwà ìdígunjalè ní ìpínlẹ̀ Gombe. Ìtàn pé orúkọ rẹ̀ ní Abubakar Aliyu tani ó wá láti agbègbè Tundunwada Shamaki ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Buhari Abdullahi, ó ṣe ní àlàyé wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ 15 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, nínú ètí wọ́n sọ dímọ̀ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ já àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan lólè ní agbègbè tí wọ́n pè ní Federal Low Cost ní ìpínlẹ̀ Gombe ọ̀hún, níbi tí wọ́n ti jí oríṣiríṣi nǹkan èlò àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún pẹ̀lú ọ̀bẹ dágà lọ́wọ́ ọmọdékùnrin ọ̀hún, níbi tí wọ́n ti dárúkọ iPhone 13 Pro Max èyí tí wọ́n ní owó rẹ̀ ó tó ₦800,000 pẹ̀lú Apple MacBook laptop èyí tí iye tiẹ̀ náà jẹ́ ₦250,000 pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan míì bíi ìmọ̀ tó jẹ́ ti ìmọ̀ ẹ̀rọ àtàwọn nǹkan míì tí arákùnrin ọ̀hún, ọmọdékùnrin náà èyí tí wọ́n ní ó jí gbé. Nígbà tí ọwọ́ bá, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé èní kọ́ àná kọ́ ló ti wúrú ìwà bẹ́ẹ̀ o, toró ti pẹ́ tó ń ti jingiri nínú kó máa ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn lólè. Òun ṣe kan ní ọjọ́ 8 inú oṣù kẹwàá pẹ̀lú arákùnrin kan tani ó ti ṣe bẹ́ẹ̀ náà pápá búrántì ẹ̀ báyìí, àtòun àti nǹkan tó bá ní àkàtà rẹ̀ tó jí gbé, gbogbo wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé.
LF Yorùbá TV.
Èmi ò ṣetán o, n sì ní ṣetán láíláí láti dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn àti ajínigbé. Kálukú ni yóò wá bí ó ṣe máa ṣe bẹ́ẹ̀ dáàbò bo ẹ̀mí ara rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Niger òun ló fi ohun náà tó fi léde síta. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Niger, Muhammadu Umaru Bago, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣe ìkọlù sáwọn ènìyàn náà látàrí bí àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ṣe ṣekú pa ọ̀pọ̀lọpọ̀, tó sì tún ti ṣe bẹ́ẹ̀ lé àwọn ọ̀pọ̀ kúrò ní inú ilé wọn ní ìjọba ìbílẹ̀ Rijau àti Magama tí ń ṣe ìpínlẹ̀ Niger. Lásìkò ọ̀hún ló wá ń bá àwọn ènìyàn bẹ̀ tó bá wọn sọ̀rọ̀ ibi tó ti ṣe náà rẹ̀ pé òun ò ṣetán àti dúnàdúrà àbí kò ń san owó fún àwọn ajínigbé. Ó nítorí tá a bá ń ṣe léyìí, a tún ró wọn lágbára sí ni. Bẹ́ẹ̀ wọn yóò ṣí ilé ìtajà kalẹ̀ tó ṣe wípé ibẹ̀ láti lọ́ọ́ máa pàdé, tá a máa gba àwọn ènìyàn tó bá jí sílẹ̀, tá a sì máa gbé owó fún wọn. Ó ní fún ìdí èyí, òun ò ṣetán láti gbèrú ìgbésẹ̀ yìí o, lópin ìgbà tí òfin orílẹ̀-èdè Nàìjíríà tó sì fààyè gbà yàn pé a gbọ́dọ̀ dáàbò bo ẹ̀mí àti dúkìá ara wa. Ó ní táwọn ó ṣe, ó ní wípé àwọn gbọ́dọ̀ wá ojútùú sí ìgbésùnmọ̀mí àti ìpànìyàn yìí lábẹ́ òfin èyí tó múnádóko. Ó ní lásìkò tá a bá dé yìí, wọ́n ti sún wa kan ògiri, oníkúlùkù ló sì gbọ́dọ̀ mọ ọ̀nà tí yóò máa gbà dáàbò bo ẹ̀mí ara rẹ̀ lára ọ̀nà tó lòun fẹ́ gbé kalẹ̀ láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó tún ṣe bẹ́ẹ̀ wà ní ìpínlẹ̀ Niger. Ó ní bó ṣe ṣe ní ìlérí pé àwọn ọ̀dọ́ langba etí òǹkà wọn jẹ́ 10,000, 10,000 ọ̀dọ́ nínú ìlú, òun yóò gbà sí ẹnuṣẹ́ ètò ààbò JTF tí wọ́n mọ̀ sọ àwọn ènìyàn nínú ìlú náà. Bẹ́ẹ̀ náà ló ti ṣe ní àlàyé pé wọ́n ti fi òfin de ká máa wakùsà lọ́nà tí ò bófin mu ní gbogbo agbègbè tó wà ní Zone C, ìtàn ní ìjọba ìbílẹ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bẹ ní agbègbè náà, níbi tó ti dárúkọ ìjọba ìbílẹ̀ Magama, Kontagora, Rijau, Wushishi, Mariga, Borgu, Mashegu àti ìjọba ìbílẹ̀ tó pè ní Agwara. Ó ní gbogbo eléyìí wọn làwọn yóò fi dènà ìwà ìgbésùnmọ̀mí àti ìṣekúpani táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún èyí tí wọ́n wù ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Niger. Bí a bá ń gbọ́ pé ransom kẹ̀ ó dayé àtúnwá, àwọn ajínigbé eléyìí ò rí tí wọ́n gbà tán fi gba àjùlé ọ̀run lọ o. Àwọn agbébọn kọjá àyè wọn pẹ̀lú bá ṣe dojú ìjà kọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tó fẹ́ gba owó ìtúsílẹ̀, ṣùgbọ́n ikú ṣe bẹ́ẹ̀ wá wọn rí ní ìpínlẹ̀ Plateau. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Sector 2 Operation Operation Enduring Peace, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ajínigbé méjì kan lásìkò tí wọ́n fẹ́ gbowó ìtúsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní ransom lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ènìyàn tí wọ́n ti jí gbé. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ìjọba ìbílẹ̀ Kanam ní òpópónà Wankan sí Dengi ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí àlàyé, wọ́n ti jí arákùnrin kan gbé láti bí ọjọ́ mélòó kan, ìtàn sì ní wọ́n ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti wá gbé owó ìtúsílẹ̀ kalẹ̀ fún wọn. Lásìkò tí àbúrò ẹni tó jí gbé yìí tó fẹ́ gbé owó ìtúsílẹ̀ náà kalẹ̀, ó ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà tẹ̀lé lẹ́yìn, tá sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́ débi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó fi ṣe ibùba wọn. Ní kété tó gbowó ìtúsílẹ̀ náà kalẹ̀, tó rí i pé òun ti ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ pẹ̀lú ènìyàn tí wọ́n jí gbé, níṣe ni àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣínà ìbọn bolẹ̀ bá àwọn oníṣẹ́ láabi náà, tí wọ́n sì pa méjì ní ìfọnáfọnṣu. Nígbà tán àwọn tó kù wọ́n na pápá bora. Ṣebí kọjú mọ́ ríbi gbogbo ara báyìí òun náà la fi ń sogun rẹ̀. Àmọ́ o, àwọn náà kàn lọ lọ́wọ́ ọ̀fẹ́. Níṣẹ́ náà ni wọ́n fi ara gba ọta ìbọn kó tó di pọ́ńkálùkù wọn máa mórílé inú igbó. Èyí jẹ́ àṣeyọrí kan gbòógì tí ikọ̀ ọmọ ogun lè yìí èyí tí wọ́n ṣe lórí bá ṣe ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau. Kẹlẹ́dùmarè kó máa ṣe bẹ́ẹ̀ fi sọ rẹ̀ sọ wa, kó sì máa pa wá mọ́ nínú ewu gbogbo, gẹ́gẹ́ bá ṣe máa ṣe ní àdúrà gbogbo gbà. Ìjàmbá burúkú kan tó ṣe bẹ́ẹ̀ gbomi lójú ẹni ló wáyé ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú bí ọkọ̀ tirẹ́là Dangote tó kó sìmẹ́ǹtì bó ṣe ṣekú pa ènìyàn 8 ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn tí ọkọ̀ tirẹ́là Dangote tó ṣe bẹ́ẹ̀ kó sìmẹ́ǹtì lógúnlọ́gọ̀ tó sọ ìjánu rẹ̀ nù, wọn ló ṣekú pa ènìyàn 8. Nínú wọn náà sì ni aláboyún kan ló wà láàrin wọn. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lánàá tí í ṣe ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí lágbègbè tó pè ní Àkùngbá Àkókó, ìjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn Àkókó. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ pé ní àwọn ilé ìtajà tó ń bẹ ní etí ọ̀nà ní òpópónà Ọ̀wọ̀ sí Àkùngbá àti sí Ìkàrẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà òní ó ti wáyé. Nílẹ̀ tí wọ́n sì sọ nímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin Àkùngbá Àkókó òní wọ́n wà lára wọn tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó ṣẹlẹ̀ lórí, àti aláboyún kan pẹ̀lú àwọn tí wọ́n ń tajà, ọkùnrin márùn-ún pẹ̀lú obìnrin mẹ́ta náà wà nínú ìjàmbá láabi tó wáyé lánàá òde yìí. Nínú àlàyé tí àwọn àjọ tó mójútó ètò ìrìnnà ojú pópó àti ìdáàbòbò ojú pópó wọ́n ṣe ní àlàyé wípé níṣe ni ọkọ̀ Dangote tirẹ́là náà ló ti sọ ìjánu rẹ̀ nù, tó sì ṣe bẹ́ẹ̀ da ọkọ̀ náà wọ ibi táwọn ènìyàn náà tí wọ́n wà, níbi tó ti ṣekú pa ènìyàn 8 láàrin wọn.
Yorùbá TV.
Ṣé kò lè gbaná báyìí? Ee, ṣé kò lè gbaná? Ṣé ó pààyàn?
Ẹ tó káàbọ̀ padà, mo wọlé sí agbọn òṣèlú báyìí. Mílíọ̀nù 10 náírà fún ìjọba ìbílẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ní ìbò tó pọ̀ jù fún ẹgbẹ́ òṣèlú APGA nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Anambra wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìpolongo ìbò fún ètò ìdìbò tí ń bọ̀ ní ọjọ́ 8 inú oṣù kẹwàá, oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé ṣe é rí ìjọba ìbílẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ kógojá tó dáńtọ́ jùlọ nínú pé ó mú ìbò wá fún ẹgbẹ́ òṣèlú APGA, òní yóò gba mílíọ̀nù 10 náírà fún ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé wípé tá a bá wá ṣe bẹ́ẹ̀ bí ẹni tó ṣe igbákejì tó ṣe ipò kejì lásìkò ètò ìdìbò náà tó ní ètò ìdìbò tó pọ̀ jù fún ẹgbẹ́ òṣèlú APGA yóò gba mílíọ̀nù 5 náírà, nígbà tí ipò kẹta yóò máa gba mílíọ̀nù 3 náírà. Gómìnà ìpínlẹ̀ Anambra ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ìlà oòrùn ìpínlẹ̀ Anambra ọ̀hún, níbi tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìpolongo fún ètò ìdìbò tọdún 2025 tá a wà yìí tí ó wáyé ní ọjọ́ 8 oṣù kọkànlá. Ó sì ṣe ìrántí fáwọn ènìyàn bẹ̀ pé a ṣẹ̀ṣẹ̀ máa ṣàdéhùn tá a sì tún mú àdéhùn wa tá a ti mú ṣẹ pẹ̀lú bá ṣe ń ṣe bẹ́ẹ̀ fáwọn ènìyàn tó jẹ́ olùdìbò wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ kógojá jùlọ lówó. Bẹ́ẹ̀ náà ló sì ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan tó bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí jùlọ fún ẹgbẹ́ òṣèlú APGA yóò máa gba mílíọ̀nù kọ̀ọ̀kan náírà fáwọn ènìyàn tó wà ní inú wọ́ọ̀dù ọ̀hún. Àwọn Fúlàní agbébọn náà ṣekú pa ọmọ ogun ilẹ̀ yìí kan tó ṣe bẹ́ẹ̀ wà ní ẹnu ìsinmi lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Kwara.
Agbègbè tó pè ní Mazankuwa ní ìjọba ìbílẹ̀ Patigi tí ṣe ìpínlẹ̀ Kwara níṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ níṣẹ́ náà sọ mímọ̀ wípé ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún ló ń sinmi lẹ́nu iṣẹ́ lọ́wọ́, tó sì wá síbẹ̀ sinmi pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Lásìkò tó wà nínú ilé wọn ló kẹ́fìn àwọn Fúlàní darandaran tó jẹ́ agbébọn ọ̀hún níbi tó ti ní wọ́n kó ìbọn lọ́wọ́, tó sì lọ rèé ta wọ́n láyà wípé kí lẹ́yìn fìbọn ṣe, ta ló fún láṣẹ àti yọ̀ǹda láti mọ gbé ìbọn káàkiri? Wọn ló gbìyànjú láti gba ìbọn náà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ibẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn rẹ̀ janlẹ̀, tó sì yìnbọn táyìn pa nínú ìlú náà tí ń ṣe ìjọba ìbílẹ̀ Patigi ní ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara ló ti wà nínú ìbẹ̀rùbojo láti ọjọ́ tó ti pẹ́ látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ń da omi àláfíà agbègbè náà tó ń dà láàmú, ní pàtàkì jùlọ àríwá ìpínlẹ̀ Kwara àti gúúsù ìpínlẹ̀ Kwara tó ti ń wáyé. Ó dẹ́ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbi torí kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ ògè mú kí ó níyàn wípé iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ìjà títí ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a tún wà yìí, aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ibi tó wù kó ti lè máa ṣẹlẹ̀, omi ìtura Elédùmarè yóò bá wa bù síbẹ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ̀ máwòrán yín. Ó dàbọ̀ fún ti àsìkò yìí.
ALF Yorùbá TV.